Ìwọ imagine, jẹ́ n tún sọ̀rọ̀ yẹn díẹ̀. Ìwọ imagine kéèyàn wá rí irú Bímpé ń sìn, kó wá náà ń ríyàwó. Ṣọ́ mọ̀ pé ẹlòmíà rí irú Bímpé yẹn, á wò pé òun ríyàwó. Nǹkan tó yẹ kó o wò ní pé ọkọ àkọ́kọ́ ó pàjẹ́, ọkọ ẹ̀ǹkejì ó pàjẹ́, akọ̀bímọ kan síbẹ̀ ó pàjẹ́, ìkẹta ó pàjẹ́. Ṣé ìwọ ọmọ ìwọ tó jẹ́ kẹrin, ó mọ̀ pé ìwọ gan máa pa ẹ̀jẹ̀ ni? Ìwọ tó wá jẹ́ karùn-ún tó wá wò pé mo ti rí Bímpé o, ìyàwó ti dé o. TMS Blog, mo kí TMS Blog, Julie Adams, ọwọ́ méjì fẹ́ yọ̀kan. Ìyàwó ti wá dé o. Mo gbọ́ ìwọ ọkùnrin, ìwọ bàbá 60, torí àbí wo èmi ni kò bá fi ṣe bàbá 60 tó fẹ́fẹ́ Bímpé ẹ́, ó yẹ kó o máa kẹ́kọ̀ọ́, ó yẹ kó o máa kẹ́kọ̀ọ́. Ẹ kàn máa ń wo fracas yìí ni. Wàá ní, ah, mo like woman yẹn, ẹ mo like. Ó yẹ kó o máa kẹ́kọ̀ọ́. Ìwọ bàbá 60 ni o, kò sí ọ̀dọ́ tó lè fẹ́ o. Èmi ni ó fẹ́ kọ́kọ́ fẹ́, èmi ni kò bá jẹ́ ọ̀dọ́ àkọ́kọ́, ọ̀dọ́ àkọ́kọ́ táwọn ọmọ àgbàlagbà kò tẹ́ ìjùmọ̀ ẹgbẹ́ ni wá náà, but ó gba ọdún bíi 2 lọ́wọ́ mi. But orí ìyá mi tó ń tẹ̀lé mi pé àdúrà tí ìyá mi ń ṣe fún mi yẹn, ẹ ò ní kó sọ́wọ́, òun ló gbà. Ẹ wo ọjọ́ kìíní àná tó fẹ́ wá fọ́ mi lẹ́nu, ó fẹ́ wá fọ́ mi lẹ́nu. Ṣé obìnrin London la máa gbà abẹ́yìn obìnrin Bolton? Mo ò rírò ẹ̀ rí. Bí mo ṣe wà yóò ti tó bí ọdún mélòó kan, ó sì máa ń ṣe mí ń kàyéfì pé èèyàn kan lè dúró sí junction lémi láì ṣe pé mo pè é pé lágbájá o, bí n pé mo ń sọ aláṣọ àdúrà bí aláṣọ kílẹ̀ máa ń pè, kéèyàn kan wá dúró junction lémi, àfàdéhùn pé ìgbà wo ló ń bọ̀ o. Ìyẹn ni the most annoying thing tó wà ń bẹ̀ pé kò ń ṣe pé àfàdéhùn sí pé ìgbà wo ló ń bọ̀, àbí ìjọ kan máa wálé ẹ, ìgbà wo ló fẹ́ jẹun wá, sọ nǹkan tó jọ bẹ́ẹ̀. Nǹkan tí mo kàn rí ni pé mo kàn gbọ́ kíra ní bí pé ṣọ́ọ̀sán ni àbálẹ̀, ó dàbọ̀ ọ̀sán ni. Ó di bí pé kí ló mo ti wà ní jọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn o, kò ń ṣe pé mo wà ní, mo ti wà ní junction lé ẹ. Mo fẹ́ kó understand ọ̀rọ̀ yẹn dáadáa o. Mo wà ní junction lé ẹ, ìkànnì yẹn. Mo ti wà ní junction lé ẹ, ìkejì nìyẹn. Kí àwọn ni mo ti wà ní junction lé ẹ. Ìwọ tó o bá gbọ́rọ̀ yẹn, wàá rò pé ẹ ti fi àdéhùn sí pé ṣó ti ń bọ̀, àbí ìgbà wo ni wàá wá. Àwọn ọmọ yẹn ò ní kọ àgbákò, àgbákò ẹ̀yin àwọn ọmọ yẹn ò ní kàn ọ́. Yorùbá ní gbogbo wa. Mo ti wà ní junction lé ẹ àti mo wà ní junction lé ẹ, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Mo wà ní junction lé ẹ, mo wà ní junction lé ẹ ní pé bóyá èèyàn ń kọjá lọ, ó wá dé junction lé mi, wọ́n ní ah, mo wà ní junction lé ẹ, but mo ti wà ní junction lé ẹ, òun ní pé ẹ ti sọ̀rọ̀ kan tì. Ó wá dàbí ìgbà tó yẹ pé ṣó o ti ń bọ̀, wọ́n ní àmọ́ ti ń bọ̀, tí bá dé junction lé ẹ máa pè ẹ́. Ìtumọ̀ ẹ̀ nìyẹn o. Ọlọ́run ó ṣé o, ó ṣé o, mo dúpẹ́ fún ẹ o, mo dúpẹ́ fún ẹ o, torí kò yé mi. Ah, that's a good question. Pé báwo ni Bímpé ṣe mọ àdírẹ́sì ilé mi is a very good question. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ó mọ area tí mò ń gbé, ó mọ̀ pé Bolton ni mò ń gbé lọ́dún náà lọ. Nígbà tí ó mọ̀ pé bẹ́ẹ̀ mò ń gbé, mo wá send cup kan sí, mo send àwọn ẹ̀bùn kan sí mistakenly. Ṣé mọ̀ pé tó bá ṣe àwọn nǹkan kan, wọ́n máa send invoice nǹkan tó fi ra kíní yẹn wá wà nínú kíní yẹn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o, mistake ni. Ṣé mọ̀ bí kíní yẹn ṣe débẹ̀? Mo kọ̀ nǹkan tó rí nìyẹn, bó ṣe trace mi débẹ̀ nìyẹn o. Kẹ ẹ mọ̀ pé iṣẹ́ ni Bímpé ṣe kó tó lè wò pé ok, eré ẹbí ni, ok, junction yìí ni màá ti bọ́lẹ̀, tí màá ti dé junction yìí kò yé mi rárá. Ah, bí kí ni mo fẹ́ ṣe ìfẹ́ kí wọ́n ní ó yẹ ó yá, ah, ẹ máa bọ̀, ah, tẹ́lẹ̀ ó yẹ jókòó.
Because kí la fẹ́ jọ máa sọ wípé irú bí pé yẹn kó wá kẹ́ ẹ mọ́lé, kí ni o expect? Nǹkan tó ń respect ni pé kó wá kẹ́ ẹ mọ́lé, kó ń fọ́ ẹ lẹ́nu ni, ó gbéjà wá ni. Kéèyàn wá gba ṣé ewé ni wọ́n ń pè yẹn, ewé. Torí òun náà wò pé ok, ṣé mọ̀ pé ó tẹ̀ wá kí mi, kó tẹ̀ wá sọ pé tẹ̀ wá kí mi ń jọkàn, kí wọ́n á sọ pé ok, bí òun náà wò pé kò ní wá àbí kò possible, ó wá wá ní mo wá pa fóònù mi. Ṣebí nígbà tí n bá pa fóònù mi, ó ṣáà ní lọ sílé èèyàn pé lágbájá àìmọ̀ wọ́n ní ẹ mò ń lọ sí, mo máa lọ sí city town center náà. Mo ní junction lé mi, mo fẹ́ ó ní ẹ jẹ́ ń lọ sí town center náà. Mo wàá mọ̀ nǹkan tó fẹ́ lọ rà ní town center o, bóyá boot ló lọ, bí ó fẹ́ lọ ra condom ni, èmi ò mọ̀ o. Ṣé mo pé mo ní mo ò mọ̀, torí èmi ló lé wá sí junction yẹn, ilé mi ló ń bọ̀. Mo tún béèrè pé junction ní ibi táwọn ọ̀lì yẹn, ah, lóòótọ́ ilé mi wá ìmọ̀ bí a condom ló fẹ́ lọ ra o, bóyá àwọn irinṣẹ́ ló fẹ́ lọ ra, kò yé mi. Mo wá pa fóònù mi, bóyá wá lọ, bóyá kò lọ, mo ò mọ bó ṣe ṣe. Ṣé mo pé ń jọ mí, nǹkan tó yẹ kó ṣe ni pé ah, mo dẹ̀ dúró títí junction, mo ò rí ẹ. Máa gbọ́rọ̀ yẹn o, mò ń já ẹ sí ni o. Ṣé mo pé lẹ́yìn tí mo pa fóònù, mo mọ̀ pé ó padà lọ lé ẹ̀. Àdẹ̀ kò ṣe pé àsọ̀rọ̀. Ṣé mo pé ó yẹ kó wá ní alágbájá ìjọ tó wá, mo dẹ̀ dúró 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 tí ẹ yọjú sí mi, kí ló dé? Ṣé mo pé kò sọ kọ́kọ́ pa ìṣá? Ṣé mo pé kó tó di pé ó wá sí junction lé mi, má bínú, kó tó di pé ó wá sí junction lé mi, nǹkan tí ṣé mo kéèyàn pè mí, à ń sọ̀rọ̀, ṣé mo àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ó wà appropriate, àwọn ọ̀rọ̀ kan wà tí kò wà appropriate. Kí àwọn ní, ah, ibo ni mo fi bra mi sí? Jọ, kí ló fẹ́ jẹ́ máa rò lórí? What do you expect kí máa rò lórí mi? Kó máa béèrè bra lọ́wọ́ mi, ibi tó fi sí lórí fóònù. Lára ijó tí mo ò lè gbàgbé láyé ni kí wọ́n ní ibo ni mo jọ, ibo mo tiẹ̀ fi bra mi sí. Ṣe rí inú àdámọ́ psychologically, kéèyàn ní ibo ni mo fi bra mi sí, kí ni o expect pé orí ẹ̀ á máa rò? Orí ẹ̀ máa rò ju bra lọ. Bọ́n nítorí pé ọkàn tèmi ò dọ̀tí bẹ́yẹn bẹ́yẹn, máa wò pé kí ni arábìnrin ń béèrè bó mo fi bra mi sí. Bí pé má bínú, ọ̀rọ̀ Lizzy là ń sọ bọ́, ọ̀rọ̀ yín ó jọ mọ́ra wọn ni. Má bínú, má bínú. Bí yẹn náà ṣe ní kí n bóun book hotel yẹn, wèrè ẹ máa rojọ́ ẹ̀ ní rojọ́ gangan. Ẹ mọ̀ pé nígbà yẹn ẹ kọ̀ ló pé ah, bí n gbé jáde, of course òun ló offer mi pé ah, mo ní ah, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, ó dẹ̀ ní ah, mo dẹ̀ lè òun lè raise mi o, ó sọ lóòótọ́. Mo dẹ̀ gba, ó dẹ̀ send owó yẹn sí mi lóòótọ́, £700. Mo dá owó yẹn padà. Tó bá rántí ìgbà yẹn, mo dá padà o. Ṣẹ́rí, nítorí pé gbogbo àwọn ìrìn tó ti rìn, ṣé mo ó kọ́kọ́ send signal ní pé ibo mo fi bra mi sí, wọn tọ́ mi báyìí. Signal àkọ́kọ́ ni. Ẹ̀ǹkejì, ó tún wá wá junction lé mi, àbí ilé mi ló fẹ́ ti wá ká mi mọ́lé, mo ò gbà láyè. Ṣé mo pé gbogbo àwọn kìnìyàn yẹn wá fi sínú? Ṣé mo pàtó yẹ, mo kọ̀ kúrò ní Bolton ni, mo bá lọ sí Northampton. Mo bá gbogbo àwọn kìnìyàn yẹn, ẹ máa gbọ́, mo ń ṣàlàyé àwọn wèrè tó ń rọ kiri ká Lizzy ni o. Lẹ́yìn ìgbà yẹn à ń sọ̀rọ̀, kò dẹ̀ sọ pé ah, kí ló dé tó wá pa fóònù, àbí kí ló dé? Mo ní mo wà ń bí báyìí, èmi náà dẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀. Àwọn time kan wà tára mi ò wáyá, ó bá bẹ̀rẹ̀, ah, ó gbowó lọ́wọ́ mi, ó yáwó lọ́wọ́ mi. Gbàtí èèyàn kan wá pè mí pé ah, lágbájá, mo ní mo ò jẹ́ lówó. Ọ̀tọ̀ ní kéèyàn jẹ̀yàn lówó, ọ̀tọ̀ ní pé ó yáwó lọ́wọ́ mi, ó dá padà. Ṣẹ́gẹ́ tí ń sin, mo ní mo ò jẹ́ lówó. Ó ṣàgbópin yẹn, ah, ah, àṣé gbogbo àwọn kinní yẹn ló ń dì sínú pé ah, ìwọ, ah, ah, mo ní ah, Ọlọ́run má máa jẹ́ àṣàgbákò, mo ò jẹ́ lówó. Ah, Ọlọ́run ṣe.
Ó ṣe tó dojú àdúrà tì mí, because ayé ti di iṣẹ́ mọ̀ pé àwọn ọkùnrin believe pé tóbìnrin bá ṣera fún wọn, ìfàní pé wàá ṣe nǹkan tó máa ṣe, wàá mójú ẹ kúrò ní rárá. Ayé ọkùnrin mi, ibi tó ti bàjẹ́ nìyẹn. Tọ́lá ní ayé ọkùnrin mi bàjẹ́, ìdí abẹ́ ni o, ibi abẹ́ ló ti bàjẹ́. Ẹ wọ́n wo nígbà tó tiẹ̀ wá fẹ́ Gaddafi, kó wá jẹ́ pé mi ṣé mo pé mi Gaddafi ò ń ṣe show tí Gaddafi ń ṣe, ó níbi tó ń kọjú ẹ̀ sí. Kó wá jẹ́ pé mi ní bí ń pé wá gun orí ẹ̀ ń gbà yẹn, ṣé mo pé one way or the other, ó lè ti ya abẹ́ mi kó mú dání pé ìjọ kan ayé á bàjẹ́ sí mi lọ́wọ́. Àgbákò ni o, bí n pé àgbákò ni o. Wàá wá máa bèrè pé kò ń ṣe gbogbo ẹni tí ò lọ́kàn ńlé lóhùn wọn, ẹlòmíì ò nọ́kàn ńlé. By the way, ṣọ́rọ́ àwọn kan wà, wọ́n tiẹ̀ ní wọ́n ní nǹkan láti lọ́kàn ńlé. Àwọn míì dẹ̀ nílé torí pé wọ́n dè wọ́n bí Lizzy Anjorin, wọ́n dè pé ò ní lọ sẹ́, mo ti ń wá látijọ́ ìmọ̀ òrí ò ní lọ. Ẹ̀yin ẹ̀rẹ́ ẹ̀sìn tí bí n pé ṣe kọ́ ẹ̀ ní ó gbé fún mi ṣe bá jọ́ ń gbó ni, tó bá fẹ́ dómi màá mú. Wọ́n dẹ̀ ní ìyá kan ló ẹni àwọn ọmọ kan, òun ló bí àwọn ọmọ kan. Ọlọ́run, Ọlọ́run, mo ó ṣe ṣe rí láti gbà mo kàn máa ń dúpẹ́ kí ẹ wo Lizzy Anjorin ṣe, for example, ní ọdún náà lọ, òun náà bá ṣe rí pé wèrè ni wọ́n, òun náà bá ó ní òun lọ bá Desmond. Desmond ló fẹ́ lọ bá o. Ṣé mọ̀ pé èmi kan máa ń ba book hòtẹ́ẹ̀lì máa dé o. Tóbìnrin bá ní ok, bá mi book hòtẹ́ẹ̀lì, signal ni o. Ó mọ̀ pé ìkanra yẹn, Lizzy Anjorin yìí náà, èmi náà ò ṣẹ́ lára ìkanra tó wò pé ẹ̀ mo wá London, ó bá mi book hotel, yọjú sí mi. Ara ìkanra tó ń dè ní ìkanra tó ń ṣe nìyẹn o. Torí tóbìnrin bá ní kó book hotel, signal ni. Ìwọ tó book hotel, wàá ṣàfẹ́ mọ̀ nǹkan tó book. Nígbà tẹ́mi dẹ̀ book hotel, in fact, gbọ́ nǹkan tí mò ń sọ, in fact, kò sọ pé irú hotel báyìí ní kí n book. Ṣọ́gbà pé tó o bá fẹ́ book hotel pé wàá tẹ̀ ní alágbájá link, ẹ bá mi book hotel yìí. Ṣùgbọ́n at a point, SKRM mo kẹ́yìn náà, at a point, èmi béèrè pé alájà, owó hòtẹ́ẹ̀lì yẹn pé kó bá mi send ẹ̀, owó hòtẹ́ẹ̀lì yẹn kó bá mi send ẹ̀. Ó send ẹ̀ sí mi o, irọ́ ò dáa. Ṣùgbọ́n ṣẹ́rí gbogbo wọn yẹn, wọn kọ̀ kọ́sán dòru. Àwọn míì dẹ̀ wà tó yẹ pé káwọn kọ̀ bẹ́ẹ̀ sùn ní ó ní nǹkan tí wọ́n fẹ́ lò lára ẹ̀ bọ́, ibi ìbásùn ni wọ́n ti fẹ́ gbà á. Bímpé, ṣẹ́rí Bímpé, ṣẹ́rí Bímpé náà, ìyẹn ti ẹ̀yàmà, ìyẹn yàmà gan. Kò sẹ́ni tí ìyẹn ò lè dó, kò sẹ́ni tó bá ní ọkùnrin kan wà kò lè dó. The same thing náà, Lizzy Anjorin náà, kò sẹ́ni tóun náà lè bá sùn. Tí àárọ̀ bá ní owó lọ́wọ́, Lizzy máa bá sùn. Wàá máa wò pé ṣebí Láti ò lówó. Láti ó ní nǹkan tó fẹ́ fi yẹn ṣe ni, nǹkan tó dẹ̀ fi ń ṣe òun ló fi ń ṣe yẹn. So ẹ já padà lọ síbi tá a ti ń bọ̀ jàre. Àwọn ọmọ òṣì. Ibo la ti ń bọ̀? À ń bọ̀ lórí ọ̀rọ̀ Kazeem Adégbóyèga, Dem King. Ẹ káàárọ̀, Kazeem Adégbóyèga. Kó tó di pé Lizzy Anjorin gbẹnulé ọ̀rọ̀ Kazeem Adégbóyèga, òun mo fi ń sọ fún ẹ, ìwọ ò mọ Lizzy. Sórí Lizzy, ìwọ ò mọ Ṣọlá pé èmi mọ̀ jù ẹ lọ. Nígbà tí Bímpé Tóun ń bú Ṣọlá pé kò mọ̀. Ó gbọ́n àwọn tí mo ń sọ, kò mọ Lizzy. Èmi mọ Ṣọlá pé ju gbogbo àwọn wèrè tí wọ́n náà wọ́n ń support ẹ lọ. Ẹ̀yin ò mọ̀. Àní Ṣọlá pé wà lórí fóònù bí mo ṣe máa ń sọ. Màá dẹ̀ ti sùn lọ. Mo lè ti sùn 3-4 hours. Ṣọlá pé ṣì wà lórí fóònù gbàtújí. Ah, ẹ ṣì wà ń bẹ̀. Èmi ti sùn, ah, mo mọ̀ pé ẹ ti sùn. Sori pé o ò lè mọ́tò mi. Kazeem Adégbóyèga mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀. Because ó kọ́lé ní ṣé rí nǹkan tí Kazeem tí Lizzy ń sọ ń bì. Kò tí ì sọ pé ẹ̀ṣẹ̀ kan ni Kazeem yẹn ṣe, kò sọ ẹ̀ṣẹ̀ kan tó ń ṣe, kò tí ì sọ o. Ṣé rí nǹkan tó kọ̀ sọ ni pé ó ní òun lòun ń lò as a publicist ló pè fún mi. Language tó ní publicist òun ni. Ó ní ó wá lọ, òun kàn rí pé ó ti ń ṣiṣẹ́ pẹ̀lú, ó ti wá ń jẹ́ publicist Tóyìn Aimakhu. À ń gbogbo nǹkan tó ń sọ yìí, kò sọ pé Ìyábọ̀ Òjó ṣẹ̀wọ̀n, kò dẹ̀ sọ pé Ìyábọ̀ Òjó ṣàmọ̀ pé nísìnyí ló ṣe ní à gbogbo àwọn táyé wọn bàjẹ́ nínú industry àwọn Ìyábọ̀ Òjó ló fà á. Kò sọ nǹkan tó jọ bẹ́ẹ̀ o. Nǹkan tó wà nílẹ̀ láàrin òun àti Tóyìn Aimakhu ni òun ló fi ń send picture Epsilon. Epsilon, ó send picture Epsilon. Ó ní Epsilon ló bí ọmọ Tóyìn Aimakhu. Ó send fọ́tò oríṣiríṣi. Níbi tó tún send dé, ó bá tún send debit account kan tó ti debit bíi 100 million. Ó yẹ send ẹ̀ báyìí. Kò mọ̀ pé mi ò ń ṣe money monger. Mo ní kí ni mo ní ṣẹ́mọ̀ òun ṣe bí ìgbà tó yẹ pé mistake ni. Ó gbọ́ nǹkan tí mò ń sọ. Ó ṣe bí ìgbà tó yẹ pé mistake ni. Meanwhile, ó fẹ́ yẹ kó rí pé ah, owó wà nílẹ̀ nìyẹn. Ó send kí ni mo ní kí lélẹ́yìí tó send. Àwọn ah, kí má bínú, ó wá delete ẹ̀. Nínú ọ̀rọ̀ tó ń sọ ń bì, kò ní gbọ́ ìwọ náà gbọ́ ọ̀rọ̀ ẹ o. Ah, ìwọ má kú o. Ò ń bọ̀, ẹ jẹ́ n fi sí speaker.
Lé mi bọ̀ gbogbo case 2019, ọmọ media manager yìí ló fìdí ní gbogbo.
Ó ní 2019 táyé òun ti ń bàjẹ́ bọ̀. Ó ní ọmọ media manager yìí ló fìdí òun ní irọ́. Nǹkan tó ń sọ ni pé media manager yìí ó fẹ́ bá Tóyìn jà, right? Ó believe pé ọ̀nà wo lòun fi lè bàjá Kazeem Adégbóyèga yìí, one way or the other wọ́n jọ wà ní. Gẹ́gẹ́ bó ṣe mú èmi náà ń bàbá lọ́dún náà lọ́hùn. Ó wá ní gbogbo àwọn ọ̀rọ̀ tóun sọ, ó ní Kazeem Adégbóyèga ló fìdí òun. Àwọn béèrè pé dúró, ṣé orí ìwọ ò pé ni? Kò ń ṣe gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n bá fìdí èèyàn ni wọ́n máa ń sọ. Káti ẹ̀ assume pé òun ló fìdí ẹ̀. Òun ló fi yẹ pé sórí ìgbà míì wà, a lot of speaker wọ́n máa ń look stupid. Torí àwọn míì wà commentator ni wọ́n, àwọn míì kàn fẹ́ dárúkọ ń sìn sílẹ̀ ni. Bàbá fẹ́ dárúkọ ń sìn sílẹ̀, wọ́n á máa fún ẹ nírọ́. Irọ́ yẹn wàá wá sọ jáde, wàá wá look stupid. Gẹ́gẹ́ bí ìgbà tó jẹ́ pé nígbà ní ọdún náà lọ́hùn, nígbà tí Lizzy àti Dorcas lọ sí ilé ẹjọ́ ní London. Èmi rí nǹkan tí wọ́n gbé jáde, wọ́n ní ó lose case. Òun wá ń sọ fún mi pé nǹkan tó ṣẹlẹ̀ òun ò lose o, wọ́n sọ pé kóun sanwó. Èmi wá jáde pé nǹkan tó ṣẹlẹ̀ ni, àwọn yẹn ní irọ́ ni pé nǹkan tó ṣẹlẹ̀ ni. Ṣé mo at the point nígbà tí mo wá rí àríṣà ọ̀rọ̀, èmi kan fúnra mi mo feel stupid pé wèrè lọmọ yìí, kí ló ń purọ́ fún mi fún? Kódà àwọn ọ̀rọ̀ àwọn incident tó ní correlation pẹ̀lú case yẹn, ó tún fi sí. Báwo ni ìwọ àti Dorcas lẹ́lẹ́jọ́ ó wá ń fi ẹ̀wọ̀n jà ní Stratford, báwo ló ṣe kanra wọn? Báwo ló ṣe jọra wọn?
Ó ní Kazeem Adégbóyèga, because èmi fẹ́ mọ ẹ̀ṣẹ̀ Kazeem. As far as I'm concerned, Kazeem Adégbóyèga ò ní ẹ̀ṣẹ̀ ń bí. Lizzy Anjorin ní stupid person ní àárín. Máa gbọ́ lọ. Ó ní ó fìdí òun ní jọjọ. Ìwọ náà wọ́n ń sọ, òun sọ jáde. Máa gbọ́, máa gbọ́. Ó yá, gbọ́, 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 gbọ́. Ó yá, sọ̀rọ̀ wèrè. Ó yá, gbọ́.
Ó dáadáa, Kazeem Adégbóyèga, ó wà lórí Instagram.
Olóòótọ́ wà lórí Instagram bí mo ṣe sọ. Ọ̀rọ̀ tó ń sọ yìí, òun kọ́ ló ń máa kọ́ sọ. Èmi ti sọ fún yín pé Kazeem Adégbóyèga yìí, pé ó gbé, ó send passport ẹ̀, photo page ẹ̀. Mo ò mọ̀ nǹkan tó bẹ́ yẹn fi ṣe. Ó wá ń sọ pé ah, òun fẹ́ gbé travel ni ṣùgbọ́n ó fẹ́ gbéyàn travel. Ṣé bí nǹkan tó yẹ tó fẹ́ gbé travel, ṣé bí nǹkan tó yẹ kó ṣe ni pé kínú ẹ máa dùn? Ó lóun òun ṣe passport fún ẹ. Wọ́n béèrè pé kí ló dé tínú ẹni yẹn ò dùn tó fẹ́ wò pé òun ò lè bá ẹ ṣe mọ́? Bóyá ó kẹ́ ẹ ní ìdí tó ti fẹ́ lo, tó ti ń lo ọ̀rọ̀ ayé wọn, ta ló mọ̀? Mo dẹ̀ wá béèrè lọ́wọ́ ẹ̀. Ó lè rojọ́ kalẹ̀ kémi má béèrè ìbéèrè. Èmi máa ń béèrè ìbéèrè gan. Mo bá béèrè pé ok, kí ló ń ṣe fún tó fi jẹ́ pé ó ní kòkò bóun ṣe mọ́ ni? Ok, kí ni wọ́n ṣe fún tó fi bẹ́ẹ̀ ṣe mọ́? Ó ní òun ò ṣe nǹkan kan fún un. Máa gbọ́dọ̀ yẹn o, kò ṣe nǹkan kan fún èèyàn náà, wò ó gbọ́dọ̀ yẹra fún. Ṣé bí irú ẹni bẹ́ẹ̀ tó bá jẹ́ pé inú owó ló wà, gẹ́gẹ́ bí Lizzy ń sìn, ó ní millionaire lòun àbí billionaire yìí, tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá yẹ pé inú owó ló wà ẹ́, ṣé bí nǹkan tó yẹ kí ọmọ yẹn máa ṣe ni pé kó má kúrò nínú owó, gẹ́gẹ́ bí Àríkẹ́ ṣe wà nínú owó tí yẹn ò fẹ́ kúrò ńbẹ̀. Yẹn wà nínú owó, owó gan ò yọ lára ẹ̀. Ẹni tó gbówó dání gan, tó lóun gbówó dání gan, kò yọ lára òun náà. Ó lóun ò mọ̀ nǹkan tóun ṣe fún ẹ. Yá, mò ń gbọ́.
Bẹ́ẹ̀ pé Kazeem Adégbóyèga kọ́kọ́ máa lo Android láyé èmi mo rà fún.
Ó nígbà tí Kazeem Adégbóyèga kó tó máa béèyàn ń lo Android láyé ẹ̀, òun lòun rà fún. Ìyẹn ò ṣe nǹkan kan. Èèyàn kan náà ló kọ́ ṣe nǹkan kan fún wọ ẹ́, pé ìwọ náà kọ́ rí ₦10 láyé ẹ. Ṣé báwọn tẹ̀ ń bá fọ ẹsẹ̀ ní Mile 12, àwọn ọlọ́kọ́ fún yín láyé yín, ẹ rí de kọ́bọ̀kọ́bọ̀ lẹ́ máa rin tẹ́tẹ́ kọ́bọ̀. So ìyẹn ò ṣe nǹkan kan, ìyẹn ò ń ṣe, kò ń ṣe. Ẹ jẹ́ àmà gbọ́ lọ.
Ó máa bọ́ àkísà lọ́wọ́ èèyàn, ó máa.
Ó ní kó tó ẹ tọmọ yẹn gbà tọmọ yẹn máa bọ́ pé àkísà ló wà lọ́rùn ẹ̀. Ẹ dúró, àkísà wà lọ́rùn ẹ̀. Ọmọ yóò rìn òhò. Ìwọ náà ló máa ń oore oore pàjáwìrì. The same thing náà ni nǹkan, the same thing tó sọ fálùjọ náà ni pé ah, àkísà ló wà lọ́rùn ẹ̀, òun lòun ra aṣọ fún un. Àkísà ló wà lọ́rùn ẹ̀. Arákùnrin yóò rìn òwò. Tó bá ní o raṣọ fún lénìí, ṣé bí ó ní purpose tó fi ní o raṣọ fún? Ṣé o kọ́ raṣọ fún? Ó ní kó jẹ́ publicist yẹ. Sọ́rí ní ọ̀dọ̀ ìjọba náà, tí ìjọba bá fẹ́ kí àwọn, for example, àwọn judges wọn kọ́ look good, ẹ́ kí ni àwọn náà fẹ́ ṣe? Mọ̀ pé ìjọba fẹ́ lò wọ́n ni? Wọ́n á ṣe kí ni? Wọ́n á máa sọ wọn allowance kan, wardrobe allowance, wọ́n á máa san fún wọn. Ó ní publicist ẹni, ó ní media person ẹni. Tó bá wá sọ pé ó raṣọ fún ìyẹn, òun ń ṣiṣẹ́ fún ẹni náà. Tó bá wá raṣọ fún yẹn, ìyẹn òun kò ṣe kíní then. Àti pé ṣaṣọ tó ń rà fún ṣojoojúmọ́ ni, ṣoṣooṣù ni ẹ? Ṣebí tó o bá ti parẹ́, tó bá ti ní à lágbájá irú eléyìí, ìdí ni pé òun fẹ́ fọwọ́n náà gba yìí ni pé ah, ok, àwọn media team Lizzy Anjorin rèé. So tí wọ́n bá múra, o expect oṣù mọ̀ pé táwọn bá ń wọ aṣọ tó bóde mu, kò ní pọ̀ wọ́n náà lé. So 50-50 ní ọ̀rọ̀ yín. So ẹjọ́ tó ń ròyìn sìn, èmi ò tí ì rí fault ọmọkùnrin yẹn. Nígbà míì wá, èèyàn máa ń báyàn ṣe. Tí èèyàn bá báyàn ṣe ẹ, tó bá dẹ̀ rí pé ó dàbí ṣíṣe wa kò fẹ́ lọ, kò sí nǹkan tó burú tẹ́ ẹ bá yẹra fúnra yín. À ń kọ́ wá wọ ọmọkùnrin yìí láti ìgbà tí ọmọkùnrin tó ti jọ ṣe mọ́. Ṣé ìwọ rí ọmọkùnrin yìí tó jáde pé ah, Lizzy Anjorin, kan báyìí ló ṣe fún mi, kan báyìí ló ṣe fún mi? Ọmọkùnrin yẹn ò jáde kó sọ̀rọ̀. Àti ẹ̀gbọ́n kan tó ń kọ write up lẹ́nu ọdún 3 ìbí àwọn ti pààyàn lẹ́nu mọ́. Tọ́nà òun ṣiṣẹ́ media kìíní kan, editorial kìíní kan yẹn tó ń kọ write up yẹn, àárín yẹn mọ́. Ẹ jẹ́ àgbọ̀ sí.
Ara aṣọ tuntun fún ènìyàn.
Ẹ òun ra aṣọ tuntun fẹ́nìyàn. Àmọ́ nǹkan tá a fẹ́, account tá a fẹ́ fi ẹ̀ ṣe àti ẹ̀dúpẹ́ tó náà wọn ò raṣọ fún mi. Irú mummy Anamáyọ̀wá ń sìn, ó náà lòun ń sanwó school mummy Anamáyọ̀wá, ọmọ ìlú òyìnbó tí wọ́n ń sanwó iléèwé, bó ṣe máa ń parọ́ ẹ̀ nìyẹn. Ẹni kó mú receipt aṣọ tó rà fún bọ̀ yẹn jáde, kò lè ṣebí ó ní gbogbo ẹ̀ ló ní receipt, kó mú jáde. À ń bọ̀.
Lizzy Anjorin.
Ẹ ìwọ ni.
Lẹ́yìn tó kọ́kọ́ máa mú yàn dé immigration office.
Ẹ o kọ́ máa mú dé immigration office. Ṣebí nígbà tó o bá gba passport, tí wọ́n bá báyọ̀ gba passport pé ah, òun travel o, ṣebí ó yẹ kínú ẹ̀ máa dùn ni? Ìwọ náà ò béèrè lọ́wọ́ ara ẹ̀ pé o gba passport fún ẹ, o ní o fẹ́ gbé travel, ẹnì yìí wá ní àánú wọn ò lọ ṣe tiẹ̀ lọ́tọ̀. Ẹnì wá ń sọ fún ẹ pé mo ò travel sẹ́, ṣe tiẹ̀ lọ́tọ̀. Ìwọ náà béèrè, ṣé o mọ̀ pé mi béèrè lọ́wọ́ ẹ pé ókè, kí ló ṣe fún o? Náà ṣe kankan, ó ṣe kankan. Inú ọmọ yẹn ò dẹ̀ fẹ́ dùn, inú ò dẹ̀ dùn pé kóun sì wà pẹ̀lú ẹ, wàá lè gbóhùn travel. À ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́ Lizzy, à ń gbọ́, à ń gbọ́.
Ó máa ṣe international passport.
Ẹ ó ṣe international, ìwọ ló ṣe fún ọ, à ń gbọ́.
Anjorin ló ṣe fún Kazeem Adégbóyèga.
Ẹ yá, à ń gbọ́.
Kazeem Adégbóyèga is watching me. Gbogbo set up 2019, Kazeem Adégbóyèga ló mú wa.
Ó ní Ó ní gbogbo set up 2019. Tá a bá ń sọ̀rọ̀ set up 2019, set up how? Ta ló set? Who set who up? Ó ń bọ̀. Ta ló set ara wọn up ní 2019? Ṣé wọ́n set wọn up ni àbí wọ́n búyàn? Because nǹkan tó ń sọ, gbogbo set up 2019, set up how? Ṣé o mọ̀ túmọ̀ set up ni? Nígbà tó o náà fẹ́ transfer into mọ́tà náà, nǹkan tó máa ń parí set up ni, wọ́n set ẹ̀ up ni. Set up how? Ṣé òun ló ní kó o ní set up? Tá a bá ní set up, ó yàtọ̀ sí pé ah, òun ló mú information wá fún ẹ pé lágbájá o, ẹ ah, ẹ ilé alágbo ni Tóyìn bímọ sí, ilé alágbo ni. Ok, gbà tó wá sọ ilé alágbo ni Tóyìn bímọ sí, gbogbo èyí tí wọ́n tún wá sọ tó sọ tó sọ yìí, ṣe set up ni? The same way nígbà tó ń béèrè DNA lọ́wọ́ Fọlá, táwọn èèyàn kódà èmi gan mo sì mú ẹ lọ́mọ burúkú, ọmọ ń gbà yẹn, bó tiẹ̀ jẹ́ pé ọmọ burúkú ni, mo ń sọ fún ẹ pé kò right. Mo sọ jáde publicly pé no, it's not right. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ń sọ ni pé ah, Alájì ló ń béèrè. Ó ní Alájì ló ń béèrè. At the end of the day, oníyàwó kejì ló béèrè, ló ní kó o lọ béèrè, kò tún ṣàlájì mọ́. Gbà tó yá, oní Gistlover ló ní kó o lọ béèrè. Èwo ní ká mú Lizzy Anjorin? Ó yá, ń gbọ́ ẹ̀, à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́.
Kazeem Adégbóyèga, Àṣọ́rì àti Àrùkì ló máa ń bá mi sanwó fún Gistlover.
Ó ní bí mo ṣe sọ lẹ́ǹkan, Àṣọ́lì tó sọ ń sìn London nìyẹn ń gbé. Àrùkì, bóyá tó o bá wo ìgbà bẹ́ẹ̀dẹ̀ yẹn, ó dúdú báyìí. Nígbà tó náà ń mú Rótìmí mú lọ sí Amẹ́ríkà, ọ̀dọ̀ táwọn ọ̀dọ̀ ìyá Àrùkì, ìyá tó bí Àrùkì, ibẹ̀ ló ń gbé. Gbà tó yá, ó ní wọn ò bóun sọ̀rọ̀ mọ́, pé ìyá Àrùkì lọ join àwọn enemy òun, pé bí wọ́n ṣe ń sọ pé Rótìmí kíní kan ló ti ń ṣiṣẹ́, African store ló ti ń ṣiṣẹ́, pé ìyá Àrùkì òun ló ń supply information yẹn, pé ìyá Àrùkì ló ń supply information yẹn látara pé owó kan tóun ò fún ọ. Àrùkì, ìwọ tó o bá mọ̀, mo rẹ̀ bèrè pé ah, ṣùgbọ́n wọn àtọmọ ìyá yìí sì ń ṣe, kí ló dé tí ìyá ẹ̀ wá ń ṣe bẹ́ẹ̀ yẹn? Gbogbo ẹ̀ kò mọ̀ náà ni, òun kì í mọ̀. Ó ní ìyá Àrùkì ló pa púpọ̀ pẹ̀lú àwọn tó ń gbé information Rótìmí jáde. Ìyá Àrùkì táyà bá ń gbọ́ nílùú Amẹ́ríkà, nǹkan tí Lizzy sọ lèmi ń sọ o, èmi ò ní purọ́ o. Ó yá, ń gbọ́. Ó yá, ó ní Àrùkì, Àṣọ́lì àti kí lórúkọ ọmọ yẹn, Kazeem Adégbóyèga, ó ní àwọn lòun máa ń rán sí Gistlover kí wọ́n máa fún Gistlover lówó.
Àwa ń béèrè pé owó kí ni wọ́n ń fún Gistlover? Bí wọ́n gbogbo orúkọ ń sìn tó wà ńlẹ̀ ń sìn kó tí tó yẹn. Gbogbo ọgbà yẹn kò sí pé Lizzy ń bá èèyàn kan jà. Meanwhile, owó tó òun destroy àwọn colleague ẹ̀ underneath. Pé à ẹ fún Gistlover ní info, because tó o bá jẹ́ pé òun fún Gistlover ní information, ó ní máa fún lówó. Owó tó ń fún, tó bá ní o fún anybody lówó gan, owó iṣẹ́ ló ń fún wọn náà. Gistlover ń support ẹ in one way or the other ló ṣe ń fún lówó. Àṣọ́lì ń fún, wàá rán àṣọ́lì sí, wàá rán àrùkì sí, wàá dẹ̀ rán Kazeem Adégbóyèga. Kò ń ṣọjọ́ kan náà, kò ń ṣe incident kan náà ló fi ń fún ọ lówó. Bóyá tí Gistlover, torí ẹ̀yin tẹ́ ẹ̀ bẹ́ẹ̀ mú Gistlover, irú àwọn Lizzy Anjorin yìí ló yẹ kẹ́ ẹ mú. Tẹ́ bá ní àwọn information kan ń jáde lọ́dọ̀ Gistlover, Gistlover ń ṣe àjẹ́ ẹ̀. Tákọ̀ wá sínú ilé èèyàn, á dẹ̀ wá mú information. Irú àwọn tí wọ́n ń ta information fún Gistlover, tí wọ́n máa fún Gistlover pé Gistlover, nǹkan báyìí ṣẹlẹ̀, Lizzy Anjorin jẹ́ kan ń bẹ̀. Òun ló ti gbọ́ ìdí tó fi ń fún Gistlover lówó wípé owó òṣè oríṣẹ́ yẹn ṣe. Because tó o bá ń jẹ́ pé òun rán Gistlover ń ṣẹ́, báwo ló ṣe ń send àwọn èèyàn pé kó máa fún lówó? Ìbéèrè tó yẹ ká béèrè, àbí ṣé mò ń ṣì béèrè, mò ń ṣì béèrè béèrè ni? Kò dá ń ṣe ẹ̀kọ́ lòún rán àwọn ará bí ẹ̀ǹkankan o. Ẹ wá ní torí tó bá wò ó, ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ ń gbà yẹn, tọrọ bí ọ̀rọ̀ yín jáde sórí Gistlover, ó ń yà yín lẹ́nu. Ẹni tó ṣiṣẹ́ yẹn ni Lizzy Anjorin. À ń gbọ́, ọ̀yà, à ń gbọ́, ọ̀yà sọ, ọ̀yà, à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́.
Níjọ́ tí wọ́n gún Kazeem Adégbóyèga ní ẹ̀yìn.
Ìjọ tí wọ́n gun lẹ́yìn, ìyá ẹ̀ wà ń bẹ̀, bàbá ẹ̀ wà ń bẹ̀, ṣé bó ṣiṣẹ́ ẹ̀ ni? Ẹ́
Òní torí mi ó ní òun wọ mọ́tò one chance. Wọ́n Lẹ́yìn.
wọ́n gun lẹ́yìn. Ìyá ẹ̀ wà ń bẹ̀.
Àti bàbá ẹ̀. Wọ́n ní kọ́bọ̀lẹ̀ èmi tí.
Òṣìṣẹ́ ẹ̀ ni. Èwo wọn lẹ́jọ́ òṣì, ìyá ẹ̀ wà ń bẹ̀, wọn ò rí kọ́bọ̀lẹ̀, òṣìṣẹ́ ẹ̀ ni. Ṣé ẹni tó wúlò fún ẹ, ṣé wàá bẹ́yẹ kó kú ni? Ṣé bó wúlò, ṣé wúlò fún ẹ rí àbí kò wúlò fún ẹ? Kí ló pé ó ní publicist ẹni? Òun ni wọ́n gún publicist ẹ lẹ́yìn, ṣé wàá máa wò kó kú ni? Àbẹ́ ẹjọ́ òṣì wo ló ń ròyìn? Ẹjọ́ òṣì wo ni ò ń ròyìn? Ó ní rojọ́ pé ó ní fẹ́ jẹ́ kí ṣọ́ fẹ́ yẹ kó kú ni, ò lè jẹ́ kó kú. À ń gbọ́, ọ̀yà, à ń gbọ́.
Tí mo kó owó lẹ́yìn fẹ́ gbé lọ sí hospital.
Ẹ kó má bàa kú ni, òṣìṣẹ́ ẹ ni, ó sì wúlò fún ẹ ni. Ọ̀yà.
Kazeem Adégbóyèga, you are watching me on this Instagram, come and
Ẹ kò nídìí láti debunk, torí ọ̀rọ̀ tó o sì ń sọ, o ò tí accuse ẹ̀ fún kankan lọ́wọ́ ni. Ah, òun ni, ah, gang up tó ṣẹlẹ̀ ní 2019, òun ni, òun ló sọ fún ẹ, ó sọ fún ẹ, but òun kọ́ ló ẹni tó carry out action, òun ni offender. Òun ò ní offence kankan. Publicist ẹni ó pè é, the word tó lò fẹ́mi, ó ní publicist ẹni pé gbà tó wáyá, ó wá lọ sẹ́yìn Tóyìn. Ó yà ń gbọ́, kò ní láti debunk kankan. Kazeem Adégbóyèga, má debunk o, but tó bá ní more information pé kọ̀ contact èmi, inbox èmi, màá jẹ́ agbẹnusọ ẹ lórí ọ̀rọ̀ Lizzy. Lórí ọ̀rọ̀ Lizzy, màá jẹ́ agbẹnusọ ẹ tó tọ́. Má worry, mo ò ní gbowó.
Debunk everything that I said. Who was the first person that took you to immigration office?
Ẹ kò ní ìdí gbogbo yẹn. Ìwọ ni, ìwọ ni, ìwọ tó take ẹ sí immigration office, ìwọ gan bí ó lè travel mọ́. Kazeem nísìn, ó sì lè travel. Passport tó dẹ̀ wà lọ́wọ́ ẹ, ó dẹ̀ sì lè sọ pé lágbájá o, òun sọ passport inú o Nigeria immigration tó ní passport tó ń ṣe tẹ́lẹ̀ dà, mo ti sọnù, wọ́n máa issue mi fún. Kókò lọ gba affidavit pé ẹ ibi tóun gbé tẹ́lẹ̀, òun ò kọ́ rí mọ́. Affidavit ló need, wọ́n máa issue passport mi fún, especially tó bá tún wá mọ passport number. Wọ́n á kọ̀ tó bá kọ̀ tí ó dàbí electronic ni, electronic ni, tó bá ti gbé ka ẹ̀ sí, ó máa jáde, gbogbo information yẹn jáde. Ọlọ́run ló máa rú oògùn tó ti máa lọ ṣe lórí passport ọmọ yẹn. Á ti ṣe oríṣiríṣi oògùn torí olóògùn ni. À ń gbọ́.
Secure international passport.
À ń gbọ́, máa gbọ́, à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́.
Who was the first person that changed Nokia 3310 abroad?
Ó change 3310 sí Android. Ṣé Android yẹn ò lórúkọ ni?
Olúwaṣèyí Bádéjọ, thank you jàre. Android tó ṣe ń jẹ yẹn kò lórúkọ. Ó yẹ 3310 ló pariwo, 3310 tó wá pariwo, ó ní ìjọ Android yẹn lọ. Nígbà tí fóònù kọ́ jáde ẹ́ nígbà yẹn, 39,000 ní MTN máa ta 3310. Èmi ra 3310, 39,000 pẹ̀lú SIM, 39,000 MTN kọ́kọ́ ta. Èmi mo change 3310. Ọ̀rọ̀ òṣìlú kan sọ ọ̀rọ̀ wèrè, à ń gbọ́.
Latest Android.
Latest Android, ṣé Samsung ni? Kò ń ṣe Samsung ló rà fún latest Android. Ṣé latest Android ṣórúkọ tó ń jẹ́ nìyẹn? À ń gbọ́.
Who was the first person that removed rag on you? Ọ̀rọ̀ ti dọ́kítọ́ kọ́ máa pàdé ẹ̀.
Ó ní òun remove rag on him. Tó bá wọ rag, rag ẹ ó bò wòrán ẹ, kò ń ṣe pé ó ya wèrè o. Ṣé bí ìyá tó bí wọn náà wọ rag rí tó yẹ gbẹgbẹ orí àtàn, ìyá tiẹ̀ ya wèrè. Ẹni kó mú píkṣọ̀ ìyá ẹ̀ wá níbi tí ìyá ẹ̀ ti múra tó ń gbafẹ́ pé ìyá òun rè o, ó wá múra, kò ń ṣàkísà lọ́wọ́. Èyí píkṣọ̀ black and white tí ìyá ẹ̀ ti wà kísà yẹn, ẹ ṣáà mọ̀ píkṣọ̀ yẹn. Ṣebí rag ló wà ń bẹ̀? Wọ́n á máa bọ́ àwọn èèyàn, gbogbo àwọn nǹkan tó dẹ̀ fi bọ́ àwọn èèyàn bíi kó pè wọ́n ní àwọn yẹn má ṣe rere. Ìyá tó bí ẹgẹdẹrẹ, àwọn yẹn má ṣe rere lòun náà. Àwọn tó ń bó pé wọ́n wọ rag, ìyá tó bí, aṣọ tí ìyá tó bí ẹ ń wọ̀, ó wọ̀ sí ju aṣọ táwọn ń wọ̀ lọ. Ìyá tiẹ̀ tí wọ́n ní ó rí yẹ for many years. Èèyàn kan wá sọ fún ẹ, èèyàn kan sọ fún ẹ pé wọ́n rí ìyá ẹ lórí àkìtàn kan. Kò ń ṣe pé ó sáré lọ o, kò ń ṣe pé ó sáré lọ. Ìyá mi tí mo rí, tọmọ bá gbọ́, abiyamọ wọn ní ìyá òun gbọ́ ike ọmọ ẹ̀ kó má sáré. Ọmọ gidi náà ò ní gbọ́ ike ìyá ẹ̀, kó gbọ́ pé ìyá òun wà níbì kan, pé ìyá tó wọn ò rí rí, kọkàn ẹ má ṣe kí ni, kó má wá rí rí pé ìyá mi. Wọn náà ń sọmọ rẹ̀. Tó bá fi àkísà fáwọn èèyàn lẹ́nu, ìyá tiẹ̀ náà wà àfikísà. Ìyá tó bí ìtìwọ́ náà wà àkísà. Wàá máa sọ̀rọ̀ rẹ ní àkísà ló wà lọ́rùn ẹ̀, ìwọ ló bá àkísà lọ́rùn ẹ̀. Ṣé ó rìn wòwò nígbà tó ní àkísà wà lọ? Ṣé ìwòwò ló rìn? A máa sọ̀rọ̀ ọ̀rọ̀ wèrè. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ wèrè kan tó sọ ń bì. Mo ń bọ̀, ọ̀rọ̀ wèrè kan náà ni. Máa gbọ́ ọ̀rọ̀ wèrè yìí o, máa gbọ́, mo ń bọ̀.
This is a woman that has supported you guys. Omijé Jésù.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ọ̀rọ̀ wèrè eléyìí náà.
Omijé ojú, omijé ojú.
Omijé ojú ẹ, ó yá.
This is a woman that has supported you guys.
Support wọn wo, ó yá, ń gbọ́.
This is a woman that has used her talent.
Ẹ ẹ ó yá, ń gbọ́.
This is a tó bá wò dáadáa, àdúrà yín bá ń gbà.
Ẹ orin ló jẹ́ káàdúrà wọn gbà, torí omijé ojú àbí omijé ojú mi, torí ó ń kọrin sìn, òun ló ń jẹ́ káàdúrà wọn gbà. Orin ìzorin ó ní máa gbọ́ lọ.
Tó bá jẹ́ pé orí burúkú ò kọ́.
Ẹ ó yá, ẹ.
Tó bá jẹ́ pé àìní
Ẹ kò kọlù wọn.
Irú òkú omijé ó yẹ kẹ́ ẹ dáwọ́ bò ní, kò yẹ kẹ́ ẹ jẹ́ káráyé mọ̀ wípé.
Ó ní irú arábìnrin tó kù yìí, arábìnrin gospel singer yìí, ó ní tó o bá ń ṣe pé orí burúkú ó kọ́ lu àwọn tí wọ́n announce ẹ̀ pókú, kò yẹ kí òkú òru ló yẹ kí wọ́n ṣe òkú ẹ̀. Àwọn ní ìyá Lizzy tó jẹ́ pé wèrè ni, bàbá o, tó jẹ́ wèrè tí ó ti kú for days kó tó di pé wọ́n discover òkú ẹ̀. Nígbà tí ó kú gan ẹ, wọn ò dáwọ́ bò, wọn ò sọ pé ẹja lọ sí lóru, bó dẹ̀ jẹ́ pé òórùn ẹ̀ ò jẹ́ káwọn èèyàn gbádùn náà. Ṣé òkú ìyá tiẹ̀, bóyá nítorí ẹ̀ lòun ò dẹ̀ ṣe ṣòkú yẹ, ṣe mọ̀ pé àwọn celebrity wọ́n máa ń ṣòkú ìyá wọn, ẹ̀bí ọ̀nà tí òun gbà kú ìyá ẹ̀ lóòótọ́ ó wà lórí kínní. Kódà ìgbà tí àbúrò bàbá ẹ̀, àbúrò yẹ ẹ̀, bàbá Lánrè, tó débi tí ìyá ẹ̀ kú sí, Lizzy ní bàbá Lánrè wá pé òun pé Ṣọlá pé màmá ti kú o. Bàbá Láàrin kan ṣe announce òkú yẹ, òkú tó yẹ pé kò sẹ́ni tó fẹ́ sí. Òkú tó yẹ pé òkú tó ti ń rùn, tó ti kú for days nínú ilé. Kẹwo irú ọmọ burúkú yìí, òun ló wá ní òkú yìí. Lóòótọ́, òkú ọmọ kékeré ni, but ẹ̀tọ́ ní pé tí èèyàn bá kú, ó jẹ́ ọmọdé, ó jẹ́ àgbàlagbà, a gbọ́dọ̀ jẹ́ kọ́wọn èèyàn mọ̀ pé lágbájá ti kú o, lágbájá ti jáde láyé. Nítorí pé ìjọ tí lágbájá dé ayé tó ń kígbe wẹ́ẹ́wẹ́ẹ́, a jẹ́ kọ́wọn èèyàn mọ̀ pé lágbájá o, wọ́n ti bí lágbájá sáyé. So téèyàn bá wá ń kúrò láyé, ẹ̀tọ́ ni pé kọ́wọn èèyàn announce pé lágbájá ti kú. Ṣé wọ́n wọ ọ̀rọ̀ wèrè? Ìyá tiẹ̀ tó kúkú rádaràda sílẹ̀ alámọ̀, ó jẹ́jà kú ni. Egungun ẹja tún bí egungun ẹja yẹn gan ló fún lọ́rùn tó fi kú, ta ló mọ̀? Wọ́n ṣe announce òkú òru ló yẹ kí wọ́n sí sí. In fact, ká tiẹ̀ má mọ báwo ni wọ́n ṣe ṣe, bóyá kọ́ lọ dá fún ẹja nú odò ni. Wọ́n ṣe announce pé ìyá tiẹ̀ náà kú. Wọ́n announce pé ìyá ẹ̀ kú. Kí ló dé tí wọ́n lè sọ pé arábìnrin kú? Kí ló ṣe? Bọ́n nítorí pé ó kàn fẹ́ sọ̀rọ̀ monetization. Ṣé mo pé monetization ló fi ń jẹun? Ó ṣàfẹ́ wá nǹkan kan sọ. Mo ò ṣeré o. Ok, ẹ jẹ́ n tún lọ sínú ìwé ìròyìn nígbà tí ìyá Lizzy Anjorin kú, kó lè mọ̀ pé ṣé rò pé máa ń ṣeré ni. Mò ń ṣeré, ó ṣe rí ni. Mò ń bọ̀. Ó wà lórí Google, kò ń ṣèmi mo kọ́ bẹ̀. Ó yá, já lọ. Mò ń bọ̀, mo fẹ́ kó lọ wọ́n gan lọ sórí Google. Kò jẹ́ pé ọ̀rọ̀ Àràbù, ọ̀rọ̀ Àràbù kọ́ o. Ní 2012, pépà kan ni wọ́n ń pè ní Modern Ghana, Modern Ghana ìyẹn kan ní 2012 ni o. Linda Ìkejì ní 2018, òun náà report ẹ̀. Ó ní já àkọ́kọ́ mú ti Linda Ìkejì ká gbọ́ nǹkan tó ń sọ. Ní 2018, Linda Ìkejì kọ, ó ní Lizzy ló ń sọ, ló ń sọ̀rọ̀ ńbẹ̀ yẹn. Ó ní, "When my mother died," ó nígbà tí ìyá òun kú, "pastors refused to bury her because she wasn't their member." Christian nìyá tó bí, ṣùgbọ́n ó ní pásítọ̀ ò fẹ́ sìn ìyá òun nítorí pé kò ń ṣe member wọn. Ó ní actress Lizzy Anjorin narrate how she converted from Christian to Muslim. Pé Lizzy Anjorin ń sọ ọ̀nà wo lòun gbà tóun fi di Christian sí Muslim. Tó bá máa tún sọ ìtàn míì sìn, ṣe mọ̀ kó ti ní ẹ má pè òun lára mọ̀, ẹ pè òun ní yẹ̀yẹ́. Ó tún sì máa kọ ìtàn báwo lòun ṣe kúrò from Muslim tó aláwo, tó ní oníṣàngó onílẹ̀ gẹ́rẹ́. Linda Ìkejì wá kọ, ó kọ ọ̀rọ̀ púpọ̀. Ó ní Lizzy shared the shocking story of how some pastor refused to help her bury her mother because she wasn't a member of their church. She said this forced her to convert from Christian to Muslim. Pé látara pé ìyá òun Christian ni. Ṣùgbọ́n àwọn tí wọ́n jẹ́ Christian, wọ́n ní nítorí pé ìyá ẹ̀ kò ń ṣe member wọn. Bóyá Cele ni wọ́n wà lérí àyẹn, ó ṣàní wọ́n ṣàní àwọn ò ní sin. Inú wa bí ọmọ wèrè, ṣé mọ̀ pé nítorí alákọ̀ọ́kọ́ kò dá, kò understand, ó fẹ́ ṣe, ó lóun fẹ́ ṣe Islam ẹ́, kò understand pé ẹ̀sìn yìí ṣó yẹ kí n ṣe. Torí tí wọ́n bá fẹ́ ṣe Islam, Christianity, wàá kọ́kọ́ understand pé why tí mo fẹ́ jẹ́ Christianity, why tí mo fi fẹ́ jẹ́ Muslim. Ìyàn kì í jẹ́ Muslim bẹ́ẹ̀ nítorí pé Christian ò sìn yẹ́ ẹ̀ ń sìn, ó gbọ́dọ̀ jẹ́ Muslim, torí Muslim ò sìn bàbá tó bí ẹ, àwọn Christian ló sìn. Mo gbọ́dọ̀ convert sí Christian. Ṣáà pé ìdí tóun fi convert nítorí ó nítorí nínú nítorí Tó bá dẹ̀ wọ́n pé kí ló dé, kí ni nǹkan tó dé, kí ni nǹkan tó dé tó ò tún fi jẹ́ alájà mọ́, á ní ìyẹn náà tún ní nítorí nínú, nítorí pé tí yóò bá understand ẹ̀sìn tó ń ṣe, á kàn máa fò kiri ni. Because tó o bá join Islam ń sìn pé sórí, nítorí bó ṣe máa ń lùlù lé kéwù yẹn, ìlú lé kéwù yẹn, òun máa ń gbádùn, torí ẹ̀ ló ṣe di Muslim. Àbí nítorí bóyá wọ́n máa ń gbé sàárà lọ mọ́ṣáláṣí, torí ẹ̀ ló ṣe di Muslim. Ìyẹn òun ṣe nítorí ìyẹn máa ń dá reason tó fi fọ́ gbọ́dọ̀ ṣẹ̀sìn. Tó bá fẹ́ ṣe ìṣẹ̀ṣe ń sìn, ó gbọ́dọ̀ ní reason pé ṣé ìṣẹ̀ṣe yìí, kí ni reason tí mo fẹ́ fi ṣe ìṣẹ̀ṣe? Ṣé láti dá Ọlọ́run mọ̀ ni? Kí ni reason tí mo fẹ́ ṣe Christianity? Ṣé láti dá Ọlọ́run mọ̀ ni? Kí ni reason tí mo fẹ́ dá ìṣe Islam? Ṣé láti pé mo wà convince pé Ọlọ́run rèé, ọ̀nà rèé? Ṣùgbọ́n tí ẹ ò rí bẹ́ẹ̀ o, tí ẹ ní nítorí nínú, nítorí àwọn Christian wọn sìn yẹ, wọn bá sìn yẹ. Ìdí tóun fi ṣe kí ni tó fi ní òun di alájà àpàpàǹdodo nìyẹn. Wọ́n wá ní on the 8th, Linda Ìkejì lélẹ́yìí o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń flag, ẹ̀ ń ṣinú ni, ẹ má flag náà. Ẹ yẹ́ ẹ máa ń jà kiri ládùúgbò ni, so kò sí ẹni tó fẹ́ associate ara ẹ̀ mọ́ ìyẹ́ ẹ̀. Sọrí bí ìyá ẹ ṣe ń ṣe, bí òun kan ṣe ń ṣe ń sìn, bí ìyá ẹ ṣe mọ̀ pé digital, orí digital world láwa ń sìn, digital world láwa ń sìn, bóun ṣe ń jà kiri orí social media, bẹ́ẹ̀ náà làwọn ìyá ẹ̀, bí ìyá ẹ ṣe máa ń bá wọn jà ládùúgbò nìyẹn. Nobody want to associate with her. Wọ́n ní on the 8th January 2012, on the 8th January 2012, I call my uncle. Òun náà ló ń sọ̀rọ̀ ń bí o. Ó ní òun pé uncle òun, Bàbá Lánre. Má gbàgbé Bàbá Lánre yìí, mo ní àbúrò yẹ́ ẹ̀ ní Bàbá Lánre. Níbi tí ọmọ yìí tó burú dé, ó ní Bàbá Lánre kò nífẹ̀ẹ́ òun, torí ẹ̀ ojú ẹ̀ fọ́, ojú méjèèjì Bàbá Lánre fọ́ kó tó kúrò láyé. Ó ní nítorí pé kò nífẹ̀ẹ́ òun, ó máa ń ṣèkà fún òun. Ó ní kódà Lánre gan, òun náà ń jalè, kó wá sí àdúgbò wọn ń jọ kan, wọ́n nà ojú ẹ̀ fẹ́ wú, ó lè ní Lánre náà jà. Ó ní òun wá pé Bàbá Lánre, àbúrò yẹ, "Bàbá Lánre, please come and help me give my mommy a full store of drugs," oògùn wèrè tí ìyá ẹ̀ máa ń lò. Ó ṣàpè Bàbá Lánre pé torí mo rò pé wọ́n ní psychiatric hospital, wọ́n ní kí ó máa ra ìyá ẹ̀ ṣá oògùn kó má bàa ya wèrè bó ṣe máa ń ya wèrè yẹn. Òun náà sá fún ìyá ẹ̀ ni, torí inú bí gan òun gan fúnra ẹ̀ sá fún ìyá ẹ̀ ni pé ah, wèrè ara ìyá òun yìí ó pọ̀. Òun náà sá jìnnà ni. Ó máa ń rán Bàbá Lánre sí ìyá ẹ̀, kọ́mọ sá fún ìyá ẹ̀ pé kí ìyá ẹ̀ tún má bóun jẹ lọ. Ìyá ẹ̀ padà bú jẹ o. Ó ní nítorí pé strike máa wà, there will be strike tomorrow, pé kó wá lọ bóun fún ìyá òun ní oògùn ẹ̀, because tí strike bá wà, tí wèrè ò bá lo wèrè ẹ̀ oògùn tó yẹ kí wèrè lò, á padà bu àwọn ará àdúgbò jẹ. Ó ní my uncle left, Bàbá Lánre wá left. No, oògùn wèrè ni. Ó ní at exactly 12:30 p.m. that same day, Bàbá Lánre called Ṣọlá pé ẹ̀gàn mi dògo, màmá ti kú o. Ó wá ní I laughed. Òun bí Bàbá Lánre ṣe pé inú tòun wá dùn, ó rẹ́rìn-ín, and ó ní òun end the call. Ṣé o gbọ́ nǹkan tí mo ó end the call? Àwọn èèyàn tó wà wọ́n bì kan pé ó dàbí èròjà owó tó tóun ṣe tó ṣe, òun àti bájẹ́ẹ̀tì wọ́n ṣe, wọ́n ní èyí ẹ̀ wà nínú èròjà owó, bóyá iṣẹ́ ti dáhùn, òun ló pa lẹ́rìn ni o, I don't know. Ó ní bóun ṣe rẹ́rìn báyìí, ó wá pa fóònù, according to bó ṣe sọ̀rọ̀ tí Linda Ìkejì tó gbé. Ó ní he called back again, Babaláre pé again, but didn't you hear what I said? Pé ṣé o ò gbọ́ nǹkan tí mo sọ ni? Màmá ti kú. Ó ní in fact she had fish in her hand and in her mouth. Ó ní in fact lẹ́yìn ìgbà tó kú tó pé ẹja ṣì wà lọ́wọ́ ìyá ẹ̀, ẹja tún ṣì wà lẹ́nu ẹ̀, tó jẹja kú ni. Ṣé ò ń gbọ́ ọ̀rọ̀ yẹn? Babaláre ní kódà Ẹja tó jẹ bí egungun ẹja ló ha lọ́rùn ni o, mo mọ̀ o. But nínú news yìí, ó ní in fact she had fish in her hand and her mouth. Ó jẹjẹ kù ní ìkànnì ẹ. Ẹ jẹ́ wá lọ́wọ́ nǹkan tí Ghana bọ̀bọ̀ tó ń kọ́ láti Ghana sọ ní 20 January 2012. Ní 2012, ó dàbí 2012 ní ìyá ẹ̀ kú. Ẹ̀hẹ́n. Àwọn tí wọ́n mọ̀, kí làwọn yẹn ń sọ? Wọ́n sọ àdúgbò tí yẹn ń gbé. Ọba ńlá sọ àdúgbò tí yẹn ń gbé. Ó ní ọmọ Ẹ̀gbádò nìyẹn. Máa gbọ́ o. Ghana News yìí wá sọ, ó ní Ghana News yìí kọ́ ní January 23rd. Máa gbọ́. Ó ní Lizzy Anjorin moms died 3 Sundays ago. That is, ìyá ẹ̀ kú ní January, about January 4th, 1st or 2nd. Eh? Ó nígbà tí ìyá ẹ̀ kú, ó ní she was 70. Ó ní she is from Ìṣáká, Orílẹ̀ Ẹ̀gbádò ní Ogun State. Màá gbọ́ o, ní Ogun State ní 2012. Ó ní before she died, ó ní kó tó di pé ìyá Lizzy Anjorin kú, ó ní kó tó di pé ó kú, before she died, ó ní she suffered stroke. Ó ní she suffered stroke. Má gbàgbé, tí èèyàn bá suffer stroke, ẹ àrùn ọpọlọ ni o. Àwọn ní Lizzy Anjorin ń ṣe bíi wèrè. Àrùn ọpọlọ tó ṣe ìyá ẹ̀ tó fi ní stroke, òun ló transfer àrùn ọpọlọ ní tiẹ̀ náà, èyí tó ń ṣòun lọ́wọ́lọ́wọ́ báyìí, àrùn ọpọlọ ni. Nǹkan tí Ghana News kọ nìyẹn. Ghana News yẹn ló ní nígbà tí 2012 ní Ghana News gbé report Linda Ìkejì, 2028 lòun rojọ́ yẹn tí Linda Ìkejì tún gbé ní 2028, 2018. Anyway, mo ò ní sọ ju báyìí lọ ní àárọ̀ yìí. Nǹkan tí mò ń sọ ni pé gbogbo wa Lizzy Anjorin, tó o bá wo dáadáa, tó bá wo irú ìgbésí ayé tí ìyá ẹ̀ gbé, ibẹ̀ ló ti mọ̀. Torí pé let me tell you, òṣì máa ń tàyàn dé stage kan tó jẹ́ pé ó máa affect reason èèyàn. Òṣì máa ń tàyàn dé stage kan tó jẹ́ pé ó máa ní mental problem. Òṣì máa ń ṣe bẹ́ẹ̀. Òṣì máa ń bá ẹlòmíì tó jẹ́ pé òṣì ni ó àríjẹ àrímu, tó jẹ́ pé tó bá wá rí lọ́nà, wèrè ló máa pè é. Àwọn kan wà tó jẹ́ pé wàá rí pé wọ́n ń ṣe wèrè. Òṣì wọ́n ti ronú pé báwo mo ṣe fẹ́ jẹ, báwo mo ṣe fẹ́ wọ̀, wọ́n á kọ̀ já síbòmí ni. But tó bá sì ń bá wọn sọ̀rọ̀, wọ́n á máa respond. Ṣògẹ́ ẹ̀tẹ̀ ń sìn, wọ́n á máa respond. Wọ́n ti ní mental problem. Òṣì máa ń fà á. Lára nǹkan tí tọ́ba níyàn rí òṣì ẹ́ wèrè tí ìyá Lizzy yà, òṣì náà wà lára nǹkan tó contribute. Òun ló fi jẹ́ pé ló fi máa ń sọ̀rọ̀ kan pé ah, òun bẹ̀rù nínú ọ̀rọ̀ tí Lizzy Anjorin máa ń sọ, á ní òun bẹ̀rù òṣì ju Ọlọ́run lọ. Ó ní nínú nǹkan tí èèyàn bẹ̀rù jù láyé, tóun bẹ̀rù jù láyé, ó ní òṣì, òun bẹ̀rù òṣì ju Ọlọ́run tó dá wa lọ. Ta ló dá òṣì? Èmi àwọn òpè, ta ló dóṣì? Ọlọ́run ló dóṣì. Èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ bọ́ ìwọ̀nba tí mo sọ yìí, ìwọ náà lọ wò ó, wo gbèsè ayé tó ń lò. Gbèsè ayé burúkú ni, gbèsè ayé tó ní sinmi ni. Mo dẹ̀ ń fi Ọlọ́run pé ó ti ẹ̀ parọ́ mọ́ mi pé mo di monetization yẹn tí mo ò dẹ̀ gba 10 kọ́bọ̀ nínú monetization ẹ̀. Ọlọ́run, ọlá Mọ́kà, ọlá Mọ̀dínà, ọlá Jesus Christ, Lizzy Anjorin ò ní nísinmi.
Ṣẹlẹ̀ sí yín.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Àwọn ọmọ yóò dẹ̀ ní dológun
Á tún á filẹ̀ báyìí.
Fáǹfààní èyí tẹ̀ bá ti patronize tẹ́ ẹ̀ wò pa kí ni Lady K ń tà?
Á tún pàdé nígbà míì. Ó dàbọ̀.
Gbogbo lówó ní Lady K African Store.
Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí Lady K African Store, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street. 76 Wentworth Street ní kẹ́ máa bọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá wá lè wá, ẹ place order yín online. Website wa ti wà available, website wa ti ń ṣiṣẹ́, but kò tí ì sí gbogbo nǹkan ta ní ní store ibẹ̀. Kò easy àti upload sí website. Ah, kò easy o. But ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ view website wa, bóyá ẹ lè rí nǹkan tẹ́ máa rà bẹ́ẹ̀, ẹ lọ sí www.ladykafricanstore, www.ladykafricanstore, www.ladykafricanstore. So bó ṣe jẹ́ nìyẹn, www.ladykafricanstore, òun ni website wa. Ẹ lè rajà níbẹ̀, lè sanwó síbẹ̀. Tẹ́ bá ṣe sanwó síbẹ̀. Okay, thank you for coming.
Thank you.
See you next time. Customer yẹn káàbọ̀, ṣẹ̀ṣẹ̀ dé ni. Ìyá mọ̀ èyí náà mọ̀rọ̀ lóyìnbó, wọ́n máa pè ní online. Tó bá ti ní nǹkan tó fẹ́ báyìí, wọ́n ní wá. And thank God, nǹkan ẹyọ kan ló béèrè. Gbà tó dé báyìí, so so many things. Ah, kódà ó ra chicken. Ó wò pé, "Wow, so you have so many things here." Ó wà bí o, ó rà lóríṣiríṣi. Ká ní nǹkan ẹyọ kan tó béèrè yẹn, kí ní kò sí ni, kò ní wá débi tó wá ra nǹkan oríṣi mẹ́fà. Kódà ó tún ra àwọn nǹkan míì gan tó tún lóun máa padà wá rà. So ẹ̀yin tẹ́ bá fẹ́ patronize mi, máa bọ̀ wá sí store mi. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ wá, ẹ pè mí online, mo wà available. Torútorú lèmi máa fi dá customer lóhùn. Ẹ pè mí lóru, máa dá yín lóhùn. Nǹkan tẹ́ bá fẹ́, máa fún yín ní price ẹ̀. Tí bá dé ṣọ́ọ̀bù ọjọ́ kejì, máa pè yín, àjọṣe video call, máa dẹ̀ fi wọ̀n yín. Ẹ mú nǹkan tí ẹ bá fẹ́, máa dẹ̀ bá yín send. Any country, máa bá yín send. Bó tẹ̀ jẹ́ pé àwọn oní post post wọ́n ṣe bí oní Tesco, but kò sí ohun tó le tí ò kí ń dẹ̀rọ̀. Gbogbo ẹ̀ náà lágbára Ọlọ́run máa ká. So ẹ pè mí kẹ́ wá rajà. Bákan náà, mo dẹ̀ ní ginger herbs. Ginger herbs tó máa jẹ́ kẹ́ máa look fresh, kẹ́ máa look sexy. Òun nìyí, ginger herbs yìí dáa. Ṣẹ́rí, ẹ̀yin tẹ́ bá ti lo cream tí cream ò ń ṣiṣẹ́ lára yín, abẹ́ ti lóríṣiríṣi kò bá yín lára mu, ẹ try láti máa mu ginger. Ó máa tún gbogbo ara yín ṣe láti inú wá. Gbogbo àwọn disease, àìsàn, gbogbo àwọn nǹkan kùdìẹ̀kudiẹ yẹn, ó máa bá yín flush gbogbo ẹ̀ jáde. Ẹ máa look sexy, ẹ máa look fine. Òun nìyí. Kò sí country tí mi ò lè send ẹ̀ sí. Ẹ má dẹ̀ gbàgbé pé gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ bá rajà lọ́wọ́ mi, ẹ̀ ní sanwó shipping, but ẹ gbọ́dọ̀ rajà tó ṣe díẹ̀. Tẹ́ bá rẹ eléyìí nìkan sìn, kò lè pay mi láti ship ẹ̀ pẹ̀lú gbogbo rògbòdìyàn tó tiẹ̀ wá ní Amẹ́ríkà yẹn. Kò lè pay mi láti ship eléyìí nìkan. So èèyàn tó bá fẹ́ eléyìí nìkan sì máa sọ pé kò sí ni, àfi tẹ́ bá rajà mọ́. Kì í ṣe kó dandan dandan kọjá yẹn pọ̀, but tọ́jà yìí bá ti lè ń wọ bíi $60, $70 upward, máa bá yín ship ẹ̀. But tẹ́ bá mọ̀ pé ẹ̀sẹ̀ yọ̀kan tẹ́ fẹ́ ní dandan dandan, ẹ ship ẹ̀ fún ara yín, ẹ máa ship ẹ̀ fún ara yín. Kódà tẹ́ bá ra fìlà mẹ́ta, ọ̀fẹ́ ni shipping, kò bówó dé, ọ̀fẹ́ ni. So ẹ pè mí kẹ́ wá rajà. Àwọn ẹja wà, chicken wà. Ẹ nígbà tóun náà rí freezer, tó rí fresh chicken tó fresh, ó ní, "Wow, this is the type of chicken I love." Kíákíá ló ra chicken. So mo láwọn fine turkey, àwọn turkey tó gbó àpá gidi, ó wà available, àti ògúfe, ògúfe tó dùn tó yẹ pé ògúfe aláwọ̀. Ah, àtijọ́ tí mo ti dé Canada, mi ì tí ì rí ògúfe aláwọ̀ tó dùn bí ògúfe tí mò ń tà. Ọlọ́run, Ọlọ́run alàyè gbọ́. Ògúfe tí mò ń ta, ògúfe aláwọ̀ tó dùn, ògúfe sísun, ó dùn dáadáa, ó dẹ̀ lọ́ra, kì í ṣe àwọn ẹran tẹ máa jẹ tó máa ṣe ṣàkìtì òṣì lẹ́nu. Mo dé ìlú Canada yẹn, wọ́n sún mi jíjẹ pé no, but now better meat ó wà ní Lady K African Store. Bó dẹ̀ jẹ́ ẹran màálù náà ni ó wà ń bíbà. Anything tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá. Bó jẹ́ iṣu ni, bó jẹ́ agége bread, gbogbo ẹ̀ ló wà ń bíbà. Kò sí nǹkan tẹ́ fẹ́ tí ẹ̀ ní rí ní Lady K African Store. Bó jẹ́ ẹ̀gúsí ni, ẹ máa bọ̀, ẹ̀gúsí wà. Gbogbo ẹ̀, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló wà available. Ẹ máa bọ̀ wá. Ẹja gbígbẹ ó wà, aṣọ, fìlà, scarf, gbogbo ẹ̀, àbólíkí, toothbrush, bafi soap, body cream, àwọn spiritual products, àwọn spiritual products yìí wà. Ẹ tọ́jú ara yín o, kò ṣe é dúró wò ó lọ́rọ̀ ayé. Ẹ tọ́jú ara yín, ẹ jẹ́ àtọ́jú ara wa, ẹ jẹ́ àdíra o, ẹ jẹ́ àdíra o, ẹ jẹ́ àdíra o. Ojú òní tí wá o. Ìjì 2026, ìjì ìbànújẹ́, ìjì ẹkún, ìjì wàhálà kò ní já wá lórúkọ Jésù o. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ bá mi tan notification bell. Ẹ ṣé gan, ó dàbọ̀.